Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo àwọn olóríire, Ọlọ́run má ṣe ẹnìkankan wa ní ẹni àdánwò. Ẹ wá rí ṣe rí gbogbo èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Àdúrà náà là á máa ṣe pé kọ́lọ́run kó jọ̀ọ́ kó bá wa dẹ́kun àwọn oníwà bàjẹ́ yìí, gbogbo àwọn amòòkùnṣèkà, because ṣe rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo sọ nínú fídíò mi tí mo ṣe last, mo ní ṣé kì í ṣe politics ni wọ́n ń bá wa play pẹ̀lú ẹ̀ṣà? Torí tí a bá gbàgbé, ẹ jẹ́ n sáré ránra lé ẹ jẹ́ n torí tá a bá gbàgbé, ẹ jẹ́ n sáré ránra wa létí àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ jẹ́ n ká ránra wa létí lórí ẹ̀, pàápàá síwájú kí wọ́n tó wá kó àwọn ọmọ Chibok tí wọ́n kó ń gbà náà. Ẹ rí i pé ìgbà yẹn ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Tá bá wá rántí, ní February 28, that should be 2001, tí wọ́n pe arábìnrin kan ní Abdulsalam Ahuwa, Abdulsalam Ahuwa, nínú àwọn tí àwọn bandit kó nígbà náà. Ẹ jẹ́ á gbọ́ ohun tí woman yẹn sọ.
They are heartless, they are fearless, because they were saying that they are going to kill us, and they mean it. I swear they mean it, because they swear that yesterday, it was yesterday they give the deadline, that from yesterday they will start killing the men. Today morning they will start with the women. And the man swear, and he mean it.
The man you're talking about is the leader?
Is the leader.
Did he say his name?
Yes, he said his name, something like Kachalla Ali. Something like Kachalla Ali. They were just complaining about the government, that the government promised them something during the election. All these fake promises of politics. So they didn't fulfill it. That was what tempted them to be into this bandit of 18 and kidnapping. But what they promised us that, and I asked one of them that, what do you want from the government? They were telling us that what we want is that if the government can fulfill their promises. And I asked them what was their promises. They were saying that shelter. The government promised them to give them hospital, good education. They will pay some of them salaries, something like that, farms and everything. But the government refused. After the election was fulfilled, the government now decided not to fulfill their promises. That was what they've been saying. It's government, government.
So, 7 days in the bush. How were you faring? What were you eating? What were you drinking?
We've been drinking dirty water. We've been drinking dirty water. That is the river water. The water they will bath with the water in the river. They will now give us to drink it. I'm very happy. I thank very happy. I thank Allah subhanahu wa ta'ala for rescuing us, because most of my family was the largest members of the this thing, kidnap the this thing. We are the largest, about 16. So when we were there, we were just thinking how our parents were feeling, and we, because we've even lose hope already that we're going to die, we are not going to see our family. But we thank Allah subhanahu wa ta'ala that we survive and we are here with our family. But my advice is for the government now.
Bá náà ti gbọ́ ohun tí woman yẹn sọ. Woman yẹn ní, táwa náà bá gbọ́ dáadáa, ó ní àwọn bandit yẹn pé òun láǹfààní àti bákan nù wọn sọ̀rọ̀, pé orúkọ ẹ̀ ń jẹ́ Katala Ali, pé ńgbà yẹn ó sọ fún òun wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ló wá kó àwọn wá fún election. Ẹ má jẹ́ àgbàgbé o, ó ní wọ́n kó àwọn wá fún election, wọ́n wá wọlé tán, wọ́n wá mú ìlérí àwọn ṣẹ. Wọ́n sọ ń gbà yẹn. Gbogbo wa la wo fídíò yẹn nígbà náà tí gbogbo wa sì ń sọ pé irọ́ ni, stage work ní kíní kan ni. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì tìró? Now, ẹ wá rí ṣe rí ntẹ́mi kò fẹ́ sọ ń bẹ̀ ojú pé ṣe rí gbogbo bí a ṣe attack ara wa yìí kò lè solve solution sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ presently, because kíní yìí ti ń di òṣèlú stuff. Wọ́n kó wọn wá ń gbà yẹn, ẹ kán wá da ìlú rú. Now, orú ẹni yìí Benny Lee àbí kí ló pe rẹ̀ nínú àwọn aláṣìṣe yẹn ni, because oníṣẹ̀ṣe ọ̀tọ̀, mùsùlùmí ọ̀tọ̀, Kìrìsìtẹ́nì ọ̀tọ̀, aláṣìṣe ọ̀tọ̀. Ṣe rí gbogbo àwọn people tẹ́ ẹ̀ ń rí lórí social media yẹn, látòrí Benny Lee, Benny Lee àbí kí ló pe Benny Lee, MS Bàbá, gbogbo set wọn, aláṣìṣe ni irú àwọn yẹn, ọ̀hún ṣe oníṣẹ̀ṣe. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n yẹn, béèrè pé kí ni tí ń jẹ́ ṣẹ̀ṣe gangan. Now bọ̀bọ́ yìí wá kọ sí page, ó ní mùsùlùmí ni bandit, bandit ni mùsùlùmí, they will never attack ilé kéwú, only school. You never see any Fulani folk kidnap Imam Ògbómọ̀ṣọ́. How far? Kí ni sẹ̀ríà sọ? Ẹgbẹ́ àjọ bìrà wa léèrè, látijọ́ tí wọ́n ti ń pa àyàn, àwọn wo ni wọ́n pa jù? Gbogbo àwọn tí wọ́n ń pa yìí, mùsùlùmí ní ilẹ̀ mùsùlùmí ló pọ̀ jù o tí wọ́n ti pààyàn jù o. Àbẹ́ gbọ́ pé wọ́n ní wọ́n lọ sí ilẹ̀ Yíbò lọ pààyàn? Gbogbo ibi tí wọ́n ní wọ́n ti ń pa àwọn èèyàn jù, ok, ṣé Kaduna ṣe ilẹ̀ Yíbò ni? Kano ṣe ilẹ̀ Yíbò ni? Kwara tí wọ́n tún wá lọ recently ṣe ilẹ̀ Yíbò ni? Ṣé mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀ ni àbí Kìrìsìtẹ́nì? Torí ẹ̀ ṣe rí ẹ̀, èyí tèmi rí inú ọ̀rọ̀ yìí ni wípé wọ́n tanná ẹ̀sìn lé wa lórí. Tó bá yẹ pé bá a ṣe mójútó ẹ̀sìn gan kankan tá a mójútó ẹ̀sìn yẹn, tó bá yẹ bẹ́ẹ̀ náà la ṣe mójútó security láàárín ara wa, ó ṣeé ṣe kí ohun tó ṣẹlẹ̀ yìí kó má ṣẹlẹ̀. Àmọ́ fọ́tò ẹ̀sìn, wọ́n wá bọ́nú ẹ̀sìn, wọ́n fi wọlé sí wa lára, àtèmi àti ẹni o, gbogbo wa náà jọ wọlé sí lára bẹ́ẹ̀ náà. Nígbà tẹ́lẹ̀ yìí kọ pé ó yẹ kí wọ́n kidnap ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, jọ nítorí tọlọ́hun, ṣé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ látijọ́ tí wọ́n ti ń ṣe, ǹjẹ́ a bá ọwọ́ wọn níbi ìbàjẹ́? Ṣé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n sọ pé wọ́n wà náà wọn bandit ni? Ìjọ tí ẹ sọ pé wọ́n gbé ẹnìkan wá, onírùngbọ̀n kan tí wọ́n gbé wá sí Ìbàdàn, ṣé mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀? Umura ni mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ wà ń gbà náà. Now kí ló dé tẹ̀ ẹ́ attack ẹni ẹlẹ́ni? It's simply because of your own personal interest, because gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí, òun kọ́ ló fẹ́ solve solution. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín láláṣìṣe yìí, torí ẹ̀yin òǹṣe oníṣẹ̀ṣe, àmọ́ àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ pera yín láláṣìṣe yìí, ẹ wá sọ fún mi, ṣe bẹ́ẹ̀ ní ẹ lágbára gan ni? Ṣágbára yín ò ṣiṣẹ́ mọ́ ni? Kí ló dé tẹ́ ń parọ́ fún àwọn èèyàn lórí social media? Ẹ kàn ń gbá àwọn èèyàn, ọ̀rọ̀ owó, owó lásán lẹ̀ ń sọ, ọ̀rọ̀ owó, owó, owó. Àwọn bàbá wa látijọ́, wọ́n mọ àwọn ọgbọ́n àtinúdá tí wọ́n ń ṣe tẹ́sìn ò takò láti lè fi save ara wọn, látara wípé kí àwọn aláburú èèyàn kan máa wọnú ayé wọn. Because ṣẹ́rẹ́ yìí people yìí, ẹ̀rín yìí kàn máa ń pa mí ni. Ṣẹ́rẹ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ wọn ìjọba wa ni. Tíjọba bá fẹ́ wá solution sí, wọn ò wá sí i. Ibo náà ti ń rí àwọn camo tí wọ́n ń lò, ìwọ̀n ìbọn yìí, àwọn kan ló ṣà ń supply wọn. Ìbọn tí wọ́n yìn, wọ́n ṣà ń rẹ́ta ń bẹ̀. Tí wọ́n bá trace nọ́mbà ẹ̀ta yẹn, ẹ̀ta àbọn yẹn, ibi tí ìbọn yẹn ti wá yẹn, wọ́n máa mọ̀. Tí wọ́n bá trace ẹ̀, wọ́n á mọ àwọn wo ló wá rà á, ibo náà ti wá rà á. So gọ́ọ̀mẹ̀ntì ni ò tí ì ráyè tiwa, àwa ara wa wá ń bára wa jà, á attack ara wa. Gọ́ọ̀mẹ̀ntì á máa wá rí wa lórí social media pé ẹ̀wọ̀n ilé àṣẹ̀wọ̀n tiẹ̀ ní làákàyè. Ẹ wò gbà tọ́rọ̀ yìí ti ń bọ̀ wẹ́rẹ́ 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 látara pé kí ni òṣèlú. Ẹ wo woman yìí, nígbà tí woman yìí sọ̀rọ̀ ńgbà yẹn, gbogbo wa yìí là ń bu pé stage work ni, stage work ni, stage work. Ẹ wá sọ láti 2021 tí woman yìí ti sọ̀rọ̀ di sin, ẹ wo iye ẹ̀mí tó ti sùn. Ṣé bẹ́ẹ̀ náà ni àwọn people yìí ti gba ìjọba mọ́ wa lọ́wọ́ ni?
Ṣé wọ́n ti gbàjọba ni? Now, gbogbo àwọn sójà wọ́n ń sá lójú ogun. Ó ní ọmọ wa kan tí ó join sójà, that's 3 years ago. Ọmọ yẹn ní inú igbó ni wọ́n kó àwọn lọ, wọn ò fún àwọn ní rifle. Rifle tán fún wọn ò strong. Ìgbà tán wọn bọ̀bọ́ yẹn dé, Ọlọ́run ló yọ ọmọ yẹn. Wọ́n fi ìbọn já ní ẹ̀gbẹ́ ẹkùn báyìí ni, wọ́n fi ìbọn já ní ẹ̀gbẹ́ ẹkùn báyìí. Èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kúrò lọ hospital, bóyá let me say 3 weeks ago lọmọ yẹn ṣẹ̀ kúrò ní hospital. Ẹ wá jẹ́ àjọsọ àwọn ìjọba wa yìí, mélòó ọmọ wọn ló wà lójú ogun? Mélòó ọmọ wọn ló gbaṣẹ́ sójà? Ṣèbáwa bloody civilian náà ni wọ́n máa ń recruit síbẹ̀. Mélòó ọmọ wọn ló wà ń ṣe ọlọ́pàá? Tọ́n bá fẹ́ pín kinní fún yín náà, ó ṣe já wa ni wọ́n máa ń pọ́n kadà fún. Ẹ̀yìn rí kọ́mọ tí wọ́n gàn kadà, ẹ̀rọ ata, gbogbo ohun tó lè báyé wa jẹ́ òun ni wọ́n máa ń pín fún wa. Now, gbogbo wa tó yẹ ká wá jókòó, ká fọwọ́sowọ́pọ̀ kí ni way out? A wá way out fúnra wa, a wá way out fúnra wa. In tá à ń wá way out fún ní ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Islam ni o, mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni o, n tá à ń bára wa fà lé lórí nìyẹn. Òkè ńgbà tó bá ní kí wọ́n gbé mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, kí ló fẹ́ dànù gbèsè ayé ẹ̀? Yorùbá bíi tiwa, ẹwọ ẹni ẹlẹ́ni tí ó lọ wá iṣẹ́ òòjọ́ ẹ̀, wọ́n sì pa á, wọ́n pa á, wọ́n sọ ilé yẹn di ilé ìbànújẹ́. Bẹ́ẹ̀ náà lárábìnrin kan náà ládùúgbò wa, bàbá rẹ̀ lọ sóko lọ dáko ni, wọ́n sì pa bàbá ẹ̀, wọ́n sì tú fún bàbá ẹ̀, wọ́n tú jáde. Bàbá náà kú dọ̀la. Obìnrin náà kò lè má ṣàìrántí bàbá yẹn tí ò ní bú sẹ́kùn. Ẹ̀yin ìjọba wa, 2027 lẹ̀ ń pariwo, primary election lẹ̀ ń lé kiri. Àwọn ọmọ àwọn tẹ́ ẹ fẹ́ ṣèjọba lé lórí ló ń kú lọ díẹ̀díẹ̀ yìí. Abẹ́rò pé tí wọ́n bá kọ́ńkà ìlú, ṣé mọ̀ pé orí yín ló kù tó ń bọ̀? Ní tó bá ti mú wọn tí wọ́n kọ́ńkà ìlú báyìí, orí yín ló kù tó ń bọ̀ o. Kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá. Ẹ má jẹ́ abára wa jà mọ́, ẹ má jẹ́ attack ara wa pé lágbájá tó bá ti ṣẹlẹ̀, lágbájá ni o. Gbogbo àwọn ẹ̀yin tẹ́ ẹ̀ attack mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ̀ attack Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ ẹ̀ attack oníṣẹ̀ṣe, kíní iná fi ń wọlé sí wa lára o. Àríra wa bí ẹyọ kan mọ́ o. Tó bá jẹ́ pé mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, tí gbogbo wa bá dúró lójú kan pé ó da ẹ̀sìn wa lọ́tọ̀, lakum dinukum waliyadi, ó da, kí ni wọ́n ní ta lè fi jà? Ẹ̀jẹ̀ àjọ fèsì wọn, á ṣẹ́gun o. Nígbà tí bàbá tèmi ń bẹ láyé, mo rántí ìgbà náà, wọ́n ní tí olè kan bá wọnú ìlú, ibi tí wọ́n bá dúró, ibẹ̀ ni wọ́n á yìnbọn. Tán bá dẹ̀ ti yìnbọn, olè yẹn gbọ́dọ̀ kú níbi tó wà. Ṣáwọn agbára yẹn ò sí mọ́ ni? Ẹ̀yin bàbá, ta ló tó gbéná wojú ilẹ̀ Yorùbá? Gbogbo ibi tá a sọ tí wọ́n sọ yìí, àwọn alágbára kún bẹ́ẹ̀ ńgbà kan. Ibo náà wà lónìí? Ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ọ̀yọ́, gbogbo agbára tí ẹ̀ ń gbé kiri yẹn, ṣé fake ló dẹ̀kun bẹ́ẹ̀ ni? Mo ṣáà rí nígbà tí wọ́n ní wọ́n ṣe Ìbàdàn dé àbí nǹkan kan, aṣáàgà wọn tí wọ́n kó kiri, ṣé fake ló kù bẹ́ẹ̀ ni? Kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kó dúró tì wá. Tá a bá ẹ̀ tí ì ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan nílẹ̀ Nàìjíríà yìí, àwọn people yìí ó máa lò wá, wọ́n máa lò wá. Tó bá kàràǹgídá, kó ní kálukú wá sọ pé àdìbò 2027, ẹ mú ẹni tẹ́ ẹ bá fẹ́ mú síbẹ̀síbẹ̀, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè bá wa yanjú ìgbésí ayé wa. Àárín nǹkan kan ẹ àárín nǹkan kan tá a benefit ní Nàìjíríà yìí. Ebi ń pa wá. 1,400, 1,350 ni wọ́n ń ta epo. Ebi ń pa wá. Ìbàbá ò lè ṣe bíi bàbá mọ́nulé, ìyá àti bàbá kẹ̀yìn síra wọn nulé, oníkálukú ń rọ́jú jẹun ni. Ẹ̀tún wa ní kán máa wá pa wá. Nígbà tẹ́ bá tán gbé yàn lọ tán ní kó lọ 100 million lẹ́ni tí ò ní ₦1,000 lákàntì.
Kí ló dé tá a kú fi bò wọ́n lẹ̀ fún wọn? Gbogbo wa iná làátù lọ tò, gbogbo wa iná làá ń ṣe ẹgbẹ́. Èmi ní PDP, APC, ADC, kinní kan, gbogbo wa iná làátù jókòó síbẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá, kó wá pẹ̀lú wa. Ẹ jẹ́ a lọ gbọ́n. Táwa aráàlú ò báyìí tí ì gbọ́n, ìyà ìyà sì máa jẹ wá lọ ni o. Ọlọ́run ò ní fìyà jẹ ní kankan wa. Gbogbo àwọn tí wọ́n kú yìí, Ọlọ́run yóò bá wa rọ́ àwọn òbí wọn lójú, yóò rán ilé wọn lójú. Ẹ wo bàbá oníbàbá tí wọ́n gé lọ́rùn, ẹni tá a látúmọ̀ tí wọ́n ti ti pa. Ẹ wo ọmọ kéékèèké tí wọ́n mọ nǹkan kan, tí wọ́n ò ní nǹkan kan ní làákàyè, tí wọ́n ò mọ anything. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin nu Ọlọ́run nu ń tọ́ àwọn ọmọ yín ò lè, àwọn ọmọ yín wọ́n rìn, wọ́n ń yan o. Full security lẹ̀ fọwọ́ ọmọ yín o. Kí ló dé tẹ́ ń fi ẹ̀mí àwa aráàlú tàfàlà? Tọ́ Ọlọ́run kó gbà fún wa. Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run yóò kó wa yọ, Ọlọ́run yóò kó wa yọ. Àmọ́ àwa aráàlú náà, má torí rice kó lọ fẹ̀mí ara ẹ, má torí rice kó lọ dẹ́mi ara rẹ légbodò. Má torí rice mọ́. Ẹ jẹ́ á fi rice wọn lẹ̀ fún wọn. Ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á dúró tọ́lọ́run ká gbà, torí kò síbi a fẹ́ sá lọ. Àlówó passport ẹ̀rí, gbogbo tá a lè fi sá lọ ńlù ni wọ́n ti ṣe fún wa. Passport tí wọ́n bó o fẹ́ ní o fẹ́ gba passport ní ìsìn, bóyá 110, 120, 140 ní 5 years, 10 years ní two plus, 200 plus. Ticket ńkọ́? Báwo ló ṣe fẹ́ sá lọ? Tó kọ́lọ́n kó ṣàánú ẹnì kankan wa. Ọlọ́run yóò gbà wálẹ̀ nínú ìyà yìí. Bàbá wo Ògúndé, wọ́n ní yóò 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 Yorùbá ronú wò ó. Ọlọ́run yóò gbà fún wa,